Ìpè àwọn wòlíì lórúkọ Jésù Kristi, agbára tí ń tayọ sẹ́, agbára tí ń tayọ, agbára tí ń tayọ. Yé ẹ̀mí mímọ́ o.
Èmi ni mò ń fọwọ́ kàn ẹ́, mo fẹ́ ká súnmọ́ra wa ní ká ṣe lọ́kọ láya.
Mo wà ní àwẹ̀ àti àdúrà 40 days.
Olóore, olóore.
Olóore, olóore.
And verse 4 says that husbands do not have authority over his body. So is the wife.
Gbọ́ bí áńgẹ́lì rẹ ṣe ń wí, emphasis on gbọ́.
Yóò sì ṣe. Lọ Samuel. Ẹ rí i pé sista yìnyín ti gbé.
Mo ti kọ́kọ́ gbé e dájú.
Ẹ jùlẹ̀. Mo gbọ́ yín mà.
Bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa. Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á.
I don't know why you have moved from good to terrible.
Malika.
Nínú ìjọ Ọlọ́run, ọ̀tẹ̀ ń bọ́ tẹ̀ bọ̀.
He leads me.
It leads me.
Beside. Jésù olómi àti ìyè.
Fọwọ́ mi ṣe kí ni?
Bíbélì wí pé nígbà tí ìwọ bá rí ẹ̀jẹ̀ yóò sì ré kọjá, agbára tí ń ré kọjá.
Kò sí nǹkan tí ẹ bá mi sọ tí mi ò ní lè ṣe fún yín.
Ṣé kí n sọ?
Ẹ sọ.
Ṣé kí n sọ? Mo fẹ́ kó lá mi.
Jésù Kristi láì ṣe ajá.
Ilé ariwo, ilé ariwo, ilé ariwo, ilé ariwo. Lójoojúmọ́ ilé ariwo, ilé ariwo, ilé ariwo, ilé ariwo. Ìjọba ìsàwà ọ̀bì, ó ti mọ́ wa lára, ẹ̀ka èébú, ọ̀bì wọn nìyẹn. Wọ́n wọ́n ẹ̀ tuurutu, wọ́n wọ́n ẹ̀ nílé, ariwo gè nílé wọn. Ariwo gè nílé wọn, ariwo gè nílé wọn, ariwo gè nílé wọn, ariwo gè nílé wọn. Wàhálà ń gbélé, wàhálà ń gbélé. Ariwo gè nílé wọn, ariwo gè nílé wọn. Ọ̀rọ̀ ń bá ro má ro fọ́, ẹ̀fọ́ ń bá ro má ìjẹ̀kọ́ ẹ́. Ilé wọn, ilé wọn, ilé wọn náà nù ní. Ilé wọn, ilé wọn náà nù ní. Ó gbolè ó gbolẹ̀, ó gba síwín, ó gba wèrè, kò gba jìnrìnjìnrìn pa ṣíọṣíọ. Tọ́ba bú ẹ bú wọn. Ilé, ilé ariwo.
Ṣé orí ọmọ yẹn dàrú ni?
Kò yé mi náà o.
Ṣé òun ló nílé ni? Ó ṣe wá ní a lè fìjọ sínú ibẹ̀ yẹn.
Tẹ bá rí bàbá wèrè tó bá mi pò, meanwhile mo mọ̀ rí o.
Okay.
Mo ti mọ̀, èmi àti ẹ ti pàdé rí nígbà tí mo máa ń ṣe cab driver ni mo gbé.
Kẹ́ tó gba ìpè.
Yes, ilé yẹn náà ni mo gbé wá. Tẹ bá rí nǹkan tó fojú mi hàn jọ yẹn, àti lágrímẹ̀ntì lórí pé oye báyìí ni màá gbà tí n bá gbé o. Eventually ńgbà tí màá gbé níbẹ̀ ló sọ fún mi pé mo ti ní òun lára lọ́nà, oye tó nǹkan lágbà ló máa fún mi. The next thing báyìí, pa gbé fọ́gò nìyẹn tó mú èmi àti baba landlord nílé. Mi wá padà mọ̀ pé mi fi pé wá ó wá kíyàn bẹ́ẹ̀ jọ ẹ̀, mi mọ̀ pé bẹ́ẹ̀ ló ń gbé.
Ajẹ́pẹ́ ilẹ̀ gbé wàhálà wa nílé wa ẹ̀ nìyẹn.
No, ẹ mọ̀ pé mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ń gbé. Dẹ Olúwa ló sọ pé ẹ mọ̀ pé ńgbà Olúwa náà ló ń gbẹnu sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni ká lò gbà tẹ́mi ti sọ fún yẹn, tẹ́mi ti sọ pé ká lọ yẹn, definitely mi ti gbàgbọ́ pé Olúwa ló ń gbẹnu sọ̀rọ̀ pé ibẹ̀ lolúwa fẹ́ tẹ̀dó sí nìyẹn náà.
Àwa jẹ́ kó yẹ pé Bíbélì sọ wípé níyì ni wọ́n kọ́ ìjọ mi sí.
bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
Orílẹ̀ yẹn gangan ni a ó fi ìjọ wa lé. Agbára òkùnkùn
kò dẹ̀ lè borí ẹ̀.
Tó wá fẹ́ dúró bí ẹ̀mí òkùnkùn, iná Ọlọ́run á jó.
Yeah, no, definitely, definitely.
Ọlọ́run á fọkàn fọ́. Ọlọ́run á fọkàn fọ́.
Ṣé tiẹ̀ rí, èmi ti lo brain pẹ̀lú ẹ̀. Torí ẹ yá iṣẹ́ ìránṣẹ́, you see, sometimes you have to be tactical, you have to be diplomatic. Tí wọ́n bá pàdé wèrè lẹ́nu ọ̀nà iṣẹ́ ìránṣẹ́, èèyàn kọ́ lo brain. Tí brain yẹn ò bá work, èèyàn lè wá go spiritual against ẹni yẹn.
Mo ti brain sí pé Olúwa sọ pé wọ́n fẹ́ lò àṣẹ ọ̀gá akọni, mo dẹ̀ pé mi sọ yẹn, ó náà dẹ̀ pé ó ka sára.
Ó máa ń ṣe bí ẹni gba Jésù kékeré kan. Olórí ibu ni.
Gbogbo logic tí.
Ó ṣe ló fẹ́ wá. Ìgbà mi àṣẹ bí ẹlẹ́mìí òkùnkùn, ìgbà mi àṣẹ bí áńgẹ́lì. Orí ọmọ yẹn ti dàrú.
Nǹkan tó really need is deliverance. Bóyá àwọn ibi tí Olúwa ti fẹ́ lò wá nìyẹn. Because ẹ̀ pé bóyá ìyá wèrè yẹn tọ́lọ́run bá lo àwa láti lè tú sílẹ̀, then miracle ti bẹ̀rẹ̀ nìyẹn, miracle bẹ̀rẹ̀ nìyẹn.
Another angle ẹ tún sọ̀rọ̀ lọ́dún. Ogun pọ̀ fọmọ yẹn.
Ogun pọ̀, Olúwa máa bá ṣe.
Ó dà ń pọ̀ mọ́ ilé olórogún ni. Ogun máa pọ̀ fún.
Ilé ilé ariwo.
Ìyẹn ò mọ̀ bóyá ó ti lọ mọ́ tí wọ́n darí.
Ọtí báwo? Lọ́dẹ̀ mọ́ ọtí ni ọtí mélòó la ṣe mú. Wọ́n yẹ kó ti wà níbàdí this time now. Wọ́n dẹ̀ kó ti olúwẹ̀ báyìí.
Bí wọ́n dẹ̀ ti lọ gbé kólós.
Kó kí ló pé?
Bóyá wọ́n ti lọ gbé kólós ọ̀hún kólós.
Kí ló ń pè kólós? Kí ló ń pè kólós?
Mo máa ń gbọ́ náà nínú.
Ẹ kí ló wá tó kó àwọn ẹni gbé kólós? Lọ ṣọ́ra ẹ̀.
Ẹ̀yin kí wá lóde tóun yín wá ń lè sí mi.
Ohun mi ò lè bọ́lọ́ ti dá mi ní máa tọ́ fún mi kó gbé kólós. Ṣé mo tán pè kólós ni? Nǹkan tó mọ̀ tó ń sọ. Àgbá ẹ̀fọ́ ni mo ń sọ.
Gbà bẹ́ẹ̀. Àlàyé, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Mi ò tí ì lò ju 5 minutes lọ, mi ò tí ì bọ́ṣọ láti ibi iṣẹ́, iná ti lọ. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí náà? Ta ló ẹ wo lẹ́sọ náà di mineral tẹ̀ fi straw fà mọ́ báyìí? Ṣé bá náà la ṣe ṣe ná? Mo dẹ̀ mọ́ kó tó fojú mi rí lánàá torí ₦500. Mo fẹ́ 2,000 naira. O ò gbà lọ́wọ́ mi torí mi ò ní 500 naira. Mo délé sí, mi ò tí ì bọ́ṣọ. Iná ti tán, kí ló ń ṣẹlẹ̀?
Kí tó ní Quintus atarodo òun ló ṣẹlẹ̀.
Ara mi ń gbọ̀n. Ara mi, ṣé mo mọ̀ nǹkan tó fojú mi rí lánàá? Ṣé mo mọ̀ nǹkan tó fojú mi rí lánàá? Ok, mo wá délé sí, mi ò rí iná láàrin 24 hours.
Ká ṣe ìgbà pé òun náà ní wèrè sí ẹ̀ lórí, ó ń gbọ̀n, kí ló ṣẹlẹ̀? Wàá rárá bá mi sọ̀rọ̀, wàá bá bá sọ̀rọ̀, èwo ni tó ń pariwo báyìí?
Bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí kò yé mi.
Kí ló ṣe ná?
Torí ẹni pé mo sọ, mo fi straw sí iná, mo ń fà bí ẹni pé mo jẹ́ arógbá aṣọ má balẹ̀, bóyá torí mo dẹ̀ wọ skirt kò balẹ̀, ìtorí ẹ̀ lẹ ṣe feel pé bóyá jẹ ni mí, mo ti straw, mo ti bọ̀nà, mo ń fà torí pé mi ní kanji dam. Ẹ wà emotional gan.
Mi ò ṣe níwà emotional. Ṣé pépà mo fi sanwó náà ni?
Ọgọrẹ òun gbọ̀n, ń gbọ̀n, ń vibrate, ó kọ̀ mọ́ pé òun
Kí ló ṣẹlẹ̀ kó àpérò? Kí ló dé o? Kí ló fòkù bírímù?
Ṣe bẹ́ẹ̀ wọ́n bí báyìí lánàá, ẹ mọ̀ nǹkan tí gbàgbé ẹ fojú mi rí bíbá lánàá.
Ó ṣojú.
Mo fún 2,000 torí 500 naira kò gbà lọ́ọ̀ mi, kò sọ̀rọ̀ tí ò sọ sí mi tán lánàá, bẹ́ẹ̀ ni ẹ ṣe mú yìí. Mo délé ń sìn, mi ò bá ná. Mo délé sí, mi ò bá ná. Ṣé 25 mi ti asáré jóná lẹ́nu àná sóní? Àwọn òun ló sọ iná di mineral tó fi ṣọ́ọ̀fù àmú.
Gbà bẹ́ẹ̀ pé báwo ló ṣe jẹ́ ọtí sa dìkódà pé ta ló ń mu iná tó sọ di gàrí?
Tántálá ni àti tántálọ̀. Èwo tí ẹ ní wèrè gan.
Èèyàn àtàlà ni. Sọ́ọ̀nì mò mi gangan nìyẹn. Kí ló ṣẹlẹ̀ tó kàn ń wò rárá? Kí ló dé? Ṣọfẹ́ dòkú lẹ̀ ni?
Ẹ ní sùúrù.
Èmi ò tẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo gbọ́dọ̀ fi iná sùn lálẹ́ yìí ni. Mo gbọ́dọ̀ fi iná sùn.
Ọmọ òun vibrate jù, òun vibrate, jẹ́ kó sọ̀rọ̀. Ah.
Ṣẹ́yìn kan fẹ́ kóbó lẹ tí ń gbọ̀n jù náà.
Kì í ṣe pé bóyá mo ń ṣe òfófó àbí bóyá tójú bá rí ẹnu adákẹ́ kò ń sọ̀rọ̀ mi.
Jẹ́ àgbọ̀.
Ṣùgbọ́n ṣé mo pa àtijọ́ dẹ ọkàn torí pé bí mi wá. Nǹkan tèmi kan rí kó ṣẹlẹ̀ tí mo mọ ibi tí ogun iná ti ń já wa, òun ni ẹni tó ṣẹ̀ kó délé yìí o.
Àròlé alápè ni.
Oh.
Ẹ ní sùúrù, èèyàn mẹ́ta ló ẹ̀ṣẹ̀ kó dé bíbá. Èwo nu wọn? Mo jẹ́.
Torí ìyàwó ẹ̀ rí tó dàbí àpótí
Alákọ̀ Ṣáńkó Ràṣídì, èèyàn ti Ṣáńkó Ràṣídì, farabalẹ̀ kó gbọ́rọ̀.
àwọn tó ń pariwo
Ṣé mo ti wá pẹ̀rù ìdájí ni kí wá ló wá dé?
gbogbo bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ tó ń ṣe yẹn, wọ́n máa láìndì orí ẹ̀ máa pé, wọ́n máa láìndì orí ẹ̀ máa ọ̀rẹ́ jẹ́ kí n sọ fún ẹ, ẹ ti ní problem lé yìí o.
Ní kí nàbí olùgbòbá Jésù wà ní sọ jẹ́ ní sùúrù. Wọ́n ló ní pọ́blẹ́mù.
Ọjọ́ tí màá yẹn kọ́kọ́ ti wọlé lèmi ti mọ̀ pé gbogbo wa ti ní problem lé. Ẹ ti gbẹrun.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má bínú o. Gbàtọ́ kú wọlé mi ò sí lára. Ta lẹni tẹ́ ń sọ ìwọ? Mo lè lọ bá a. Mo lè lọ. Ìwọ ló gbowó ná lọ́wọ́ mi. Ta ló ní tọ̀hún? Ta ló ní tọ̀hún?
Èmi ò fọ́gun aago nínú ilé yìí, àníkẹ́ rọra pariwo kí ló ṣẹlẹ̀ kọ̀dẹ̀ kan gbọ̀bẹ́ tó wọnú ẹ̀mí 21 days.
Ó ń pariwo ọgbẹ́rún, ń pariwo wí vibrate ló bá wọn náà ó tèmi á ẹ̀rọ pariwo báyìí.
Ṣé kí n sunú oorun ni? Kí n sunú ooru?
Mo mọ̀ pa ẹjọ́ bá yín sọ̀rọ̀ jàre.
Ẹ calm down, gba bẹ́ẹ̀ mú gbọ́ kí ló ṣẹlẹ̀.
Ah, ẹ dẹ̀ bẹ̀rù orí yín. Ṣé ẹ ṣì níyà? Torí ẹni tí ò bá níyà òun dégbò ẹ̀yìn, anywhere lè dégbò ẹ̀yìn, wọ́n á bá yín wẹ̀.
Mo níyàá.
Iṣu àti iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣé kò ṣe èyí tí gbogbo wa sá lọ gbà tí àwọn onífá kan dé ní ọjọ́?
Àwọn gbogbo ni àrólé alápèrè ní sẹ́yìn. Torí òun ga bí àrólé ajangbadi bẹ́ẹ̀ tó fẹ́ fò, òun ẹ ti ń lọlẹ̀.
No, no, ìwọ ló ń get me wrong. Táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé báyẹn, a gbọ́dọ̀ sọ wọ́n dẹ̀bi ná. Wọn ò tí ì mọ system táwọn ń lò bí báyìí. A máa pè wọ́n ṣàkíyèsí pé ah, ok, báyìí báyìí ni o. Tẹ́ bá tan fáànù o, ẹ pa TV o. Tẹ́ bá tan TV o, ẹ pa fáànù o. So bóyá ìwà ti gbà bẹ́ẹ̀, ẹ lọ máa ẹ máa bá wọn sọ̀rọ̀ as in nítùbínùbí.
Ẹ lè wọlé lọ kẹ́ lọ fìfẹ́ bá wọn sọ.
No, no.
Ẹ má worry, a máa ṣe náà mi lọ́la. A máa ṣe náà mi lọ́la.
Bàbá ẹ̀, èmi ò ní kó bómi wá yóò fò ọlọ́mọdé aṣọ orí burúkú. Mo wọnú ògo lọ.
Ṣé mi gan ò ní lọ tẹ̀fá báyìí? Bọ̀ wọ́n láwọn tó bá ti tẹ̀fá wọn ń jẹ chicken mọ́. Mi ní lè máa ṣọ̀pìrò mọ́ ládùúgbò ènìyàn. Mi ì tẹ̀fá. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o, má jẹ́ ń kùnà ẹ bàbá.
A kí gbogbo ènìyàn ní àdúgbò yìí.
We greet everyone in this area.
Olúwa ló rán wa sí yín.
The Lord God has sent us to this area.
Láti orí òkè Àtàrí Àjànàkú Prayer Ministry.
From the mountain of Atari Ajanaku Prayer Ministry.
Àmú ìrere Jésù tọ̀ yín wá.
We have brought the goodness of the Lord Jesus.
Arákùnrin, arábìnrin.
Oh, ye mothers and fathers.
Èéṣe tí ìwọ yóò fi kú?
Why do you prefer to die?
Jésù wí pé.
Jesus said, Come ye unto me,
Ẹ wá sí ọ̀dọ̀ mi. Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́.
All ye that labor, that are heavy laden.
Tí a di ẹrù wíwo lé lórí. Àjàgà mi rọrùn.
My yoke is easy.
Ẹrù mi sì fúyẹ́.
And my yoke is easy.
Ìwọ olè.
Hey, you thief.
Yí padà.
Repent now.
Ìwọ alágbèrè.
You fornicator.
Ẹ yí padà.
Yeah, repent now.
Ẹ̀yin onítẹ́tẹ́.
Are you gambler?
Tẹ́tẹ́ làbí.
Professional go.
Ẹ yí padà.
Repent now. Repent now.
Àánú yín ṣe mí.
Oh, I pity you.
Bí olùgbàlà bá dé.
Ah, if Jesus comes now, I meet dice in you.
Tó bá dáìsì lọ́wọ́ yín. Seven share.
You are gone, sir. You are gone. You are gone.
Ẹ jẹ́ olórí burúkú ìyà.
You will suffer.
Olùgbàlà ń pè yín.
You will rot in hell.
Àgàgà kẹ́ lọ da 2 6. Kọ́lọ̀ wọn bá yín times ẹ̀. Kọ́ wọn máa fún yín ní 2 6 yẹn every day. Kò bókò lọ́wọ́ àwọn áńgẹ́lì. Tí yín ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí o.
Yeah.
Olúwa, èmi ń bọ̀ kánkán.
I'm coming very soon.
Èrè mi sì ń bẹ pẹ̀lú Láti san fún oníkálukú.
And my reward is with me. To give to each and every one according to his deeds.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ Olúwa ń bá wa sọ̀rọ̀ ní àdúgbò yìí o.
Jesus is talking to you in this As we are talking now, sir.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí sà. Ní ọwọ́ ẹ̀yìn báyìí.
Okay.
Bẹ́ẹ̀ Olúwa ní ẹnì.
Towards this side.
Olúwa ní ẹnìkan wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
There is somebody here that is sick.
Ẹ gbé wọn wá.
Okay, you can bring them here.
Ẹ gbé wọn wá.
Ẹ ká wá sure, mi fẹ́ nǹkan bí disgrace o.
Ní kí ẹ ká fẹ́ ṣe miracle, a máa pray fún ọ ní tí wọ́n bá dé gbádùn náà, a máa ní ọmọ.
Ẹ ká wá sure, mi fẹ́ nǹkan bí disgrace.
Bẹ́ẹ̀ kọ́ ẹ máa ń ṣe, ẹ máa argue ẹ máa argue nù
Máa ṣe ìsúnyàn. Pé nìkan sí kí ẹ ká ṣe kàtà ṣe ká kúrò lọ.
Àwọn nǹkan iná ló lè jẹ́ ká rẹ̀ rò akùnrin rojọ́ olè burúkú làwọn ti gbọ́ wá sí ti pẹ́ bọ́ tá a bá fẹ́ máa ṣe àwọn nǹkan kéèké tó bá gbádùn náà nìkan gbọ́ wá. Olúwa wí pé.
Jesus says.
Àní ní ọwọ́ bí yìí.
Over this area.
Mo rí i pé wọ́n ta ẹnìkan lọ́fà.
Ṣọkùnrin àbúrò sà.
Kò kàn yín, àwọn ló máa ẹni tó bá jẹ́ ló máa jáde.
Okay, there is one sick one sick person in this area.
Ẹ Olúwa ní wọ́n ta ẹnìkan lọ́fà.
An evil arrow has been sent to someone.
Ẹ gbé wọn jáde. Bí a ṣe sọ lẹ́ẹ̀kan yẹn.
Okay, as we are saying.
A wá láti ìjọ Àtàrí Àjànàkú Prayer Mountain.
We are from Àtàrí Àjànàkú Prayer Ministry.
Tí ẹ bá fẹ́ àdúrà.
If you want prayer.
Pé ká gbàdúrà fún yín.
That you want us to pray with you.
Ẹ rí àwọn alàgbà wa.
You can come here and see our father in the Lord.
Wàá fún yín ní nǹkan ní father in the Lord. Èyí kò ní father in the Lord.
Èyí mo ní kan wá ní as father in the Lord. Mo ní our father in the Lord.
Èmi ní kan wá rí yín sọ wá fún ìbò sọ pé èyí ní father in the Lord. Èyí kọ́ ní father in the Lord now.
Okay, come out and see Assistant pastor.
assistant pastor. Ẹ wá rí àwọn bàbá wa.
Okay, come and see the assistant pastor.
Wọ́n jẹ́ igbákejì wa.
That is the assistant pastor.
Láti gba nọ́mbà wa.
To come and collect our contact.
Olúwa nígbà ṣe ń sọ̀rọ̀ yìí.
Okay, God says we are speaking now.
Ẹ yẹ kí àwọn èèyàn gbé mi jáde.
Let people bring out water.
A fẹ́ ṣe iṣẹ́ ìyanu.
Ẹ sà, ẹ máa fi iṣẹ́ ìsú mi sà.
Kílẹ̀.
Ẹ máa fi iṣẹ́ ìsú mi. Àti rí anybody jáde, ẹ ti nǹkan tó gbómi wá.
No, wọ́n máa gbómi sẹ́nu náà lé ọmọ ló máa bless ẹ̀. Bọ́ẹ̀ máa ń ṣe ìrere nìyẹn, ìwọ òun ṣe ìkéde ni. Ẹ gbómi jáde, wọ́n máa gbé jáde, ẹ máa gínú, ẹ máa gínú service. Ẹ máa gínú, ẹ má gbà. Ọ̀tọ̀ ní spiritual, ọ̀tọ̀ ní OT, street OT, ẹ máa fi kún spiritual, if not, ministry máa dàrú ni. Nígbà tá a bá ro gbẹ́jọ́ lórí burúkú bá láì fẹ́ mọ̀ kọ́ èèyàn gbọ́, but àbá nìkan gbómi jáde tó bá ti respond, àti mọ̀ pé àwọn ilé àti rí customer méjì méjì.
Tó bá gbómi tójú òní tiwa, èmi ò ń like nǹkan.
Ojú òní tiwa, tá a bá ti ń lọ bá tá a ro mi, àkọ́gbà bẹ́ẹ̀ lọ ni, àmì sàmà jọ́mọ̀ ṣọ́ fẹ́ gba.
Let everybody bring out their water.
Ẹ gbé omi jáde.
You have faith, bring out your water.
Láti bá yín bless ẹ.
Our father, our father.
Ẹ̀yin oníṣòwò.
Oh, you business woman.
Ẹ gbé omi jáde.
Bring out water.
Mọ́mí wa tẹ́lọ̀.
Bring out water.
Ẹ gbé omi jáde.
Ilé, ilé ariwo.
Ẹ wò sá, Ọlọ́run really lóyún gan-an.
Sà, ẹ ń rìnà gan o. Ṣẹ́rí tẹ ṣe ń kéde kiri lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ń sọ pé àwọn kan wà ní àdúgbò tí particular sickness kan ń bá jà, pé ká gbómi jáde kẹ́ bá wa ṣàdúrà sí. Ẹ wò sà, àfi bíi pé torí family mi gangan gangan lẹ ṣe wá sàdúgbò. Torí ẹ̀gbọ́n mi gangan tí mo tẹ̀lé wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Bẹ́ẹ̀ ni sà, ah, sickness yẹn ó sick, ó strong gan ni sà, ó strong gan ni sà.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you,
Àti pé ìgbà tẹ́ tún sọ pé ọmọbìnrin pupa kan tó rí rùmúrùmú wà ládùúgbò yìí tọkọ ọ̀run ń bàjá. Ẹ wò bóyá ṣe gbà sí mi lọ́kàn nìyẹn, torí èmi gangan gangan lọmọbìnrin náà.
Ẹni tó rán mi níṣẹ́ ìwọ́dà kábíyèsí.
Ọkọ ọ̀run tó ń bá mi jà kò ń ṣe kékeré o, olórí ọkọ ọ̀run ni, ó ṣọ̀pọ̀ olórí ni níbi tó ti ń bọ̀. Kí má ti díjú báyìí, ó ti dé. Kí má ti jáde báyìí, má ti rí. Ó tún lè débi pé sà, tí bá fi lè sùn, tí bá jí báyìí, gbogbo ara mi báyìí ó ti máa stay pẹ̀lú àtọ̀ ọmọkùnrin. Kò ń ṣe kékeré sà o.
Olórí àwọn ọkọ̀run ló máa jẹ́ ìsà Anthony Joshua àwọn ọkọ̀run nìyẹn.
Alágbára ni.
Alágbára. Mo ráwọ́ rẹ̀, mo ráwọ́ rẹ̀, mo ráwọ́ rẹ̀, Ọlọ́run mo ráwọ́ rẹ̀. Praise the Lord.
Hallelujah sir, hallelujah sir.
Ẹ̀mí Olúwa ń bẹ síbẹ̀ pẹ̀lú àwọn tó gbàgbọ́.
Bẹ́ẹ̀, yes.
God be with you.
Amen sir.
Bíbélì wípé àmì wọ̀nyí yóò máa bá àwọn tó gbàgbọ́ lọ. Nígbà tí Olúwa rán wa jáde, ó ní reason náà tọ́lọ́run fi ní street yìí ní ká ti ṣèwàásù, bóyá nítorí ẹ̀gbọ́n yìí yẹn ni àsìkò tí ẹ sì tọ̀ Jésù wá, because awakọ̀lẹ̀ tọ̀ wá, Jésù ló rán wa níṣẹ́.
Oh yes sir.
Ẹ lè ṣègbéraga kẹ má wàá bá wa ń bí.
Yes.
Bọ́ ẹ rẹ ara yín sílẹ̀, ẹ tọ̀ Jésù wá, ẹ gbàgbọ́ pé ẹ̀gbọ́n yẹn ó ti rí ìwòsàn.
Àmín Jésù.
Ṣe rí ọkọ ọ̀run tó ń da yín náà láàmú, kò sí bí ó ṣe lè lóun ya wèrè tó, gbogbo ọkọ ọ̀run ló dá mi mọ̀.
Kò lè ya wèrè ju màálù lọ sà.
In tí mo ti fojú àwọn ọkọ ọ̀run rí, kò sí ọkọ àfọkọ̀run tó bá ṣe join new member ọkọ ọ̀run ní o mọ̀ mi.
Kékeré ni.
Mo ti bà yé àwọn ọkọ ọ̀run jẹ́ gan spiritually pẹ̀lú àwọn assistant prophet àti ṣiṣẹ́ ìyanu gan.
Thank you.
Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ lọ fi ọkàn balẹ̀. Ṣe in tí mo rí pọ̀ o, màmá, ẹ máa lọ múra gan mà. Mo rí náà bí ìgbà tẹ́ pé ìgbà tí wọ́n máa ń jẹun lójú oorun, ẹ máa ń alágbára ńlá. Gbogbo yẹn kékeré níwájú Olúwa. N tó ṣẹlẹ̀ ní ṣe kábẹ̀ látòrí brọ́dà yẹn, ogun wọn ṣe hàn pé a lè gbé wọn sábẹ́ gẹ́ńbì lábẹ́ igi ọ̀pẹ. Ẹ máa ní láti gbé wọn wá sí ibi tí a ti ń dá àwọn èèyàn lóhùn, a sì níbi tí a ti ń dá àwọn èèyàn lóhùn for now. Ẹ gbé wọn wá, ẹ gbàgbọ́ pé Ọlọ́run máa wò wọ́n sàn. Gbogbo condition tẹ́yìn náà dẹ́ bàrà yín, Ọlọ́run máa ṣẹ́gun fún yín. Èyí tó wà important ni pé kẹ́ nígbàgbọ́ ẹ̀dẹ̀ tí ní ẹ fi yókù lẹ̀ fún Olúwa. So tẹ́ bá ti ready, you just let us know. Olúwa yóò ṣe ìyanu. God bless you.
Àmọ́ láfikún mà, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn mà, ẹ máa fún mi ní nọ́mbà yín. Èṣù ní ọgbọ́n àrékérekè, ẹ̀yin náà sì gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n. Ṣé rí tí bá gba nọ́mbà yín, ẹ lè gbàgbé àwọn nǹkan tí olùṣọ́ àgbà ní kẹ́ ṣe yìí. Èṣù lè mú ọkàn yín kúrò níbẹ̀ láti jẹ yín lérè bá. Ẹ fún wa ní nọ́mbà yín.
Bíbélì sọ wípé ẹni tí ó wà ní ìlera kò fẹ́ dókítà o. Bẹ́ẹ̀ ni sẹ́yìn pé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe lákàlàkà tó alábẹ́. Àwọn ni wọ́n ní problem. Bẹ́ẹ̀ ni ó ní ẹnikẹ́ni tó ní ìwòsàn tàbí ara pípé kò fẹ́ oníṣègùn. Àwọn tó bá ní àìlera, àwọn tó ní àìlera oníkan tọ̀ oníṣègùn lọ. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe lákàlàkà tó alábẹ́. Àwọn ni wọ́n ní problems, àwọn ló yẹ kán pè wá. That is tó bá wù wọ́n láti bọ́ nínú ogun yẹn. So simple like that. Kọ́dà yìí pé à ń bẹ̀bẹ̀ fún client.
Ẹ lè máa lọ mà.
Ẹ jẹ́ kí mi gba nọ́mbà yín sà.
Ok.
080. No, okay, no, ẹ fún tọ̀dọ̀ yín.
Alright, 080 80 27 49 32.
In case yẹn ò bá tètè lọ.
Ó máa ń lọ, ó máa ń lọ pé máa ń charge rẹ̀, mo ní MTN tí mo lè fún wọn.
No, tí ò bá tètè lọ náà, ẹ try ilé 08081261315. WhatsApp mi náà nìyẹn, so in case ẹ bá pè mí tí n bá gbé send message.
Ok sir, ẹ kí ló kọ yín sà?
I am Prophet Dr. Elijah, the General Overseer Èmi ni general overseer.
Pastor Samuel ní orúkọ mi. Samuel, ṣe rí, ẹ máa ń pe àwọn client pọ̀ tó máa ń dá lóhùn. Àwọn ni Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lé lọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé yín? Torí náà ẹ lè pè wọ́n kí wọ́n má gbé, kì í ṣe pé wọ́n fi ṣakọ. Èrò pọ̀ tí wọ́n ń dá lóhùn. Ẹ pè mí kẹ́ di iṣẹ́ yín, màá sì di iṣẹ́ yín fún wọn. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni fún yín.
Ẹ Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín Jésù, àmín Jésù.
Ìgbà wo ni mo sọ pé èrò pọ̀ máa ju èrò wọlé kó síwájú mi báyìí?
Mo fi ọ̀nà yín ni sá.
Ẹ máa bí mi pé ṣe mo fẹ́ ọ̀nà, màá ní mo fẹ́, tí n bá fẹ́ mi máa sọ pé mi ò fẹ́. Èrò wọlé kó síwájú mi sí mínísítà ṣe bẹ̀rẹ̀ àti ní kọ́sítọ́mù ẹ̀yọ̀ kan báyìí, ẹni mò ń déyàn púpọ̀ lóhùn.
Bíbélì ní ká fi ọlá fún ẹni tọ́lá yẹ fún sá.
Ìgbà ọlọ́lá yẹ fún mi yẹn.
Ọláyẹmí ní sá, ní ẹ̀yin ní general overseer, client tó wá ṣé máa gba náà máa pè yín, a máa license àti pè general overseer church sá.
It's too early kẹ́ máa gba nọ́mbà àwọn customer n táwọn sọ yín sìn. Àwọn bàbá Adébóyè gan of Redeem, bàbá wa Oyèdépò, wọn náà ní wọ́n ní nọ́mbà àwọn members lọ́wọ́ náà.
Mo ti attend the church wọn ní sàmì àti rí wọn bá sọ̀rọ̀ òyìn sí bẹ́ẹ̀ sá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bàbá náà ibì kan náà ti bẹ̀rẹ̀. We are just starting. Àwọn tá ti
Ẹ má rẹra yín sílẹ̀ jù sá, ẹ má rẹra yín sílẹ̀ jù.
Bíbélì sọ pé ká rẹra wá sílẹ̀ kó Olúwa lè gbé wa gẹ́gẹ́ rẹra mi sílẹ̀, Olúwa ló máa ń gbèyàn ga.
Ah, but sir, Holy Spirit ti ṣiṣẹ́ sir.
Kí ló fi dé?
Thank you, sir. Bí ọmọbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ lọ sir, ó ṣe gbẹ́nu lé ọkọ ọ̀run sir. Mo dẹ̀ gbọ́ òun létí mi sir.
Etí wo?
Etí tẹ̀mí mo fi bá mi sọ̀rọ̀ sir. Ẹ̀mí wọn sọ fún mi pé arábìnrin yìí ṣẹ́gẹ́ sir, ẹ̀mí mo wá mú mi rìnrìn àjò inú ẹ̀mí. A sì mú ọkọ ọ̀run yẹn níwájú ẹ̀ sir. Mo rí òun báyìí sir, ọkọ ọ̀run yẹn dúró báyìí sir, àti ọkọ ọ̀run yẹn dànù sir, a sì fi mí replace ọkọ ọ̀run yẹn. Àyà mi wá já, mo wá ń sọ nínú ẹ̀mí sir pé Olúwa, ọ̀run kọ́ ni mò ń gbé, ọkọ ọ̀run dà láàmú, ṣé mi wá ní ọkọ ẹni? Holy Spirit wọ́n sọ fún mi pé nítorí arábìnrin yẹn ni mo ṣe rán ẹ wá sádùúgbò
sáyé.
Mo wá wò ó bẹ ṣe ń sọ̀rọ̀ lọ́yẹ̀ sà, mo ṣáà ń bá tu kí ni ẹ spiritually. Holy Spirit wá ń jẹ́ kí n mọ̀ pé ó ti rí ọkọ ní apá ọkọ dé yẹn sà, Olúwa ti ṣẹ́gun fún sà.
Ta lọkọ ẹ̀?
Tí ò bá ní dàbí ojú kòkòrò sà, tí ẹ bá lè fi ẹ̀mí yín jẹ́rìí ẹ̀mí mi sà, mo láìkẹ́ ọmọ yìí sà, kó máa bá wa ṣiṣẹ́ Olúwa sà.
Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mò ń fẹ̀mí tẹ̀lé nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
God bless you, sir.
Mi ò pàdé ẹ̀mí yín lọ́nà. Ẹ̀mí mi ò pàdé ẹ̀mí yín, that is, n tẹ́ ẹ̀ ń sọ mi ò pàdé ẹ̀ spiritually. Ṣe rí bẹ́ẹ̀, nígbà míì spiritually àwọn ohun èlò tí a fi ń ja ìjà ẹ̀mí pọ̀. Ẹ ní spiritual cutting board so that irú gbọ́ tẹ́ ẹ gbọ́ yẹn, ẹ lè tètè tí bọ́ etí ìdá kẹ́ ẹ fi block ẹ̀ kẹ́ má bàa gbọ́ ìgbọ́kúgbọ́. Nígbà tẹ́ ti bá dé pé wọ́n ń ti ọkọ̀ ọ̀run ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá ń tì í síbẹ̀, ọlọ́mọ ẹ̀kọ́ tì í síyà. This is bad. Then ewúrú lady yẹn náà tó ṣe wà the first person tọ́lọ́run ṣe fẹ́ jèrè fún wa, ẹni àkọ́kọ́ tá a máa kọ́kọ́ rí pé ó tiẹ̀ kọ́kọ́ sọ pé òun gba Olúwa gbọ́ nínú ayé wa, òun lẹ̀mí mọ́ ní kẹfẹ́. Ẹ ṣọ́ra fún obìnrin, ẹ ṣọ́ra fún obìnrin. Éfà ló rún Ádámù mọ́gi, òun ló rún mọ́gi, ìyá ẹ̀ là ń jẹ́ dìsín. Ádámù ọ̀rẹ́ Ọlọ́run, Bíbélì sọ pé ọ̀rẹ́ Ọlọ́run, wọ́n jọ máa ń ra tọ́lọ́run bá stroll jáde, tó bá dìrọ̀lẹ́ á wá bá wọn jọ sọ̀rọ̀, wọn á ṣeré, Ọlọ́run á lọ sọ́dọ̀ tiẹ̀, Ádámù náà wà níbi tó ọ̀rẹ́ koríkòsùn. Éfà dẹ̀ dé, ìgbọ́kúgbọ́ náà ni Éfà ń gbọ́, ṣe bẹ́sù ló ń bá Éfà sọ̀rọ̀ tó jọ ohun gidi létí ẹ̀, ó dẹ̀ lọ bá ti Ádámù jẹ́. Ayé ò ní bá ti ń jẹ́ o. Ẹ wà nínú ẹ̀mí sà, ṣẹ́rọ́ ọmọ yẹn, èmi ò bá tiẹ̀ ní ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ bàbá wọ́n ń wọ ọmọ yẹn spiritually, ogun ẹ pọ̀ ju nǹkan tó ń sọ yẹn lọ. Bàbá, bí ẹnìkan bá dàyà dé obìnrin yẹn, ọkùnrin tó bá dàyà dé, àwọn ogun kan wà, wọ́n máa pe kíní kan ní ìfàyà, ogun ìfàyàlàyà tó máa ń yàyàn bọ́ látòrí 10-story building.
Sir, wá sí last floor.
No, last floor kéré, a máa mú yàn lọ sí single room 8 by 8 lẹ́gbẹ̀ẹ́ sọ́kàwé.
That's a kitchen size.
Maura kinda ha. Ogun ayé òní borí sà. Ẹ má débẹ̀. Ẹja mo sọ fún ilé ẹ̀kọ́, mo bá yín sọ pé àwọn èèyàn máa jáde, ẹni wọn ní jáde kíní kan ṣebí ọfà ọ̀rọ̀ ló jáde tó lọ bà òun nílé ẹ̀.
Ìfà tó yà mí lẹ́nu.
Àwọn èyí ń gbomi bọ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n máa fún wa lóúnjẹ kátó ládùúgbò dà. Bàbá Olúwa, Ẹ̀yin tí.
Father Lord.
Ẹ má ṣe táwérè, ẹ̀yin lẹ lọ táwérè, ẹ̀jẹ̀ máa rí kírésì, jẹ́ ń gbádùn ló máa gbádùn.